Wàláì tàláì sọ́bìlà síláì láwà máa sọ àṣírí kan fún yín níbí lónìí. Ẹ̀tọ́ bá ní Sheikh Adam ò ṣe wòlíì, wòlíì ni. 1991 ni Sheikh Adam ti kọ date tí ó kú kalẹ̀. Bàbá mọjọ́ tí ó kú, wọ́n dẹ̀ kọ date yẹn, wọ́n fún àwọn àfáà méjì kan náà, àfáà Markaz, àwọn méjèèjì wà láyé nísìn. Tá a bá ti wà off camera, máa sọ fún yín. Àwọn méjì wà láyé, date yẹn náà ni wọ́n kú.
Assalamu alaikum wa rahmatulahi wa barakatuhu. Gbogbo ìgbà náà la máa gbọ́ tuntun lọ́dọ̀ àwọn ọmọ ìyá wa Markazi tí máa yàyàn lẹ́nu, tí wọ́n máa béèrè pé ṣé kí ó ta ké làwọn náà ké, ṣé Kùránì ẹyọ kan tí gbogbo wa kà yẹn làwọn náà ń kà? Níbo ni wọ́n ti ń gẹ̀ẹ́tì àwọn òròrí yìí? Níbo ni wọ́n ti ń gẹ̀ẹ́tẹ̀? Tó o bá dẹ̀ ti tẹ̀lé Ọlọ́run wí, ànábì wí, tẹ́pẹ́ lórí àfẹ́ ìlú fẹ́ máa tẹ̀lé kiri, àbò kan fẹ́ máa jẹ́ ìmáà, wàláhì kó o jẹ́ professor, yálà inú Arabic language ni o, àbí inú Islamic studies, àbí inú hadith, àbí tafsir, tó o bá ti lè tẹ̀lé sunna, wàláhì wàá máa sound stupid ni o, kò sí bóyá fẹ́ ṣe o. So ẹ wo dókítà yìí, Dr. Awal, kọ́lọ́n bá wa ṣe dáadáa fún wọn. Ìwọ náà tó bá jẹ́ Markazi, tó o sì jó ní kéwú tí Kùránì dẹ̀ yí ẹ, bá wa sọ bóyá ọ̀rọ̀ yìí ó bá ìsìn lọ, kò dẹ̀ tako Kùránì. Bismillah.
Wàláì tàláì sọ́bìlà síláì láwà máa sọ àṣírí kan fún yín níbí lónìí. Ẹ̀tọ́ bá ní Sheikh Adam ò ṣe wòlíì, wòlíì ni. 1991 ni Sheikh Adam ti kọ date tí ó kú kalẹ̀. Bàbá mọjọ́ tí ó kú, wọ́n dẹ̀ kọ date yẹn, wọ́n fún àwọn àfáà méjì kan náà, àfáà Markaz, àwọn méjèèjì wà láyé nísìn. Tá a bá ti wà off camera, máa sọ fún yín. Àwọn méjì wà láyé, date yẹn náà ni wọ́n kú.
Can you imagine? Ṣé wàá dá mọ̀ ọmọjọ́ tí wọ́n kú, wọ́n sì kọ́ kalẹ̀? Ẹ ṣe wá pẹ̀lẹ́ náà. Ṣe bẹ́ẹ̀ ilẹ̀ tún Kùránì tán láìpẹ́ yìí? Ok, so gbà tẹ́ ẹ débi wa ma tadri nafsun bi ayyi ardin tamut, kí lẹ kọ síbẹ̀? Pé ẹ̀mí kan ò mọ ilẹ̀ ibi tí ó kú sí. Ẹja mọ̀ ṣíṣe àdámọ̀ kọ síbẹ̀ pé báwọn ṣe ń lọ yìí o, London làwọn kú sí o, aago báyìí làwọn kú o. Sọ date bo náà kọ síjọ́ òun náà kọ jáde. Ṣé ẹ̀yìn àyìnjú náà lẹ́fẹ̀ẹ́ yin bàbá ń bàbá ni tó fẹ́ ẹ wá fẹ́ torí ẹ̀kẹ́ tako Quran? Kí wàá lẹ tú sínú Quran gbà náà? Wa ma tadri nafsun madha taksibu ghadan, kí lẹ tú síbẹ̀? Ẹ̀yin kí ni ẹ lọ ṣe pẹ̀lẹ́? Islam ti kọjá gbogbo wọn tẹ́yìn fẹ́ sọ ẹ̀sìn dáyìí náà. Jẹ́ bí à ń jà sí àgbà, ẹ̀yà àwa la kọ́kọ́ dálẹ̀, ilé kí wa ló dáa jù, ẹ̀yìn àfa wa dáa jà àfa wọn lọ, ẹ̀yìn àfa wọn ò lè gbé àfa wa lọ́mọ, ẹgbẹ́ ẹgbẹ́ ni wọ́n, ẹ̀gbọ́n àtàbúrò ni wọ́n, mùdírù wa ni world best, ní tí wọ́n tú yẹn nìkan ò tú rí, àwọn làáfà gbogbo ayé. Ó ṣe jẹ́ bí wọ́n náà wọ̀n náà yìí, eyín ò ní tìjú ni, ó ṣe jẹ́ bẹ́ẹ̀ náà máa ń bá yín. Àwọn tó wá ní ìtumọ̀ nú ẹ̀sìn tẹ́ ẹ̀ lè sọ lọ́dọ̀ àwọn onímọ̀, ká má fojú burúkú wò yín, èyí tó yẹ kán fún yín fọnú gan, kán fún yín fọnú dànù pé gbẹ́nu ẹ sọ́njọ́. Àwọn lẹ́yìn fi ń ṣe fáàrí kiri lẹ́nu. Ó mọ̀ ṣe o, ó mọ̀ ṣe o. Afa wa yìí, ṣe bẹ́ẹ̀ ní ẹ lọ Saudi, afẹ́ mọ̀ gan, ṣe course wo lẹ ṣe gangan náà? So ẹ lọ Saudi, ẹ kẹ́kọ̀ọ́ Saudi, àwọn British tó wá train yín, ṣẹ̀yìn ni wọ́n fẹ́ mọ́ á bá wa sọ̀rọ̀ ọ̀rọ̀ tẹ́gbẹ́ tó bá bí yín proof àti reference pé ṣé lè make sense, ẹ ní lè defend ẹ̀. Ṣé Ádámọ̀ kọjọ́ tó fẹ́ kú kalẹ̀ as what? Sáwọn kankan dẹ̀ wà jẹ́ pé kì í ṣe kàrámọ̀ o, ìhánà nìyẹn o. Gbogbo ẹni Ọlọ́run tá a bá fẹ́ ròyìn, tí tá a bá fẹ́ fi ròyìn ẹ bá ti tako Quran, tó tako làákàyè tó ń ṣiṣẹ́, tó dẹ̀ ti tako sunnah Nabi, wallahi à ń yẹpẹrẹ ẹni ẹni. Bí kẹ́ni ẹ bàbá kan kinní kan, ẹnìkan ò kírun, ẹnìkan máa ń lọ kírun Mọ́kà, bàbá kan ó máa ń fa obìnrin lọ́yàn káàkiri, bàbá kan máa ń jẹ búrẹ́dì lọ́sàn-án àwẹ̀, gbogbo rádaràda ẹ kò ń bẹ̀. Ìgbà alábẹ́sẹ̀ yẹn dálẹ̀ Yorùbá. Ṣé tẹ̀bá tí wàá fìyẹn kí ṣe Ádámọ̀ àgbà wọn làáfà àbí wọ́n ṣe dáadáa, wọ́n mọjọ́ kú wọn àṣìwù Ànábì sallallahu alaihi wasallam gan ọmọ kò declare jáde rí sallallahu alaihi wasallam. Ṣe Ádámọ̀ nígbà kò dẹ̀ yà wá lẹ́nu náà pàtẹ́kù tí ń fi wọ́n wé Jack Mọ́lù kàtẹ́ níyẹn ń sìn yìí, ó kàwé tí ó kọ́ṣẹ́ tí ó kéwù tì ní tiẹ̀, DSS 3 lòun ní, ẹ̀yin tó wá gba PhD, iṣẹ́ tí bàbá àwọn ṣe ànábì Ọlọ́run mi ò ṣe, yẹ̀sàlúnàkà náà sọ bẹ́ẹ̀. So ẹ̀yin tẹ́yin tó wá ní exposure, ẹ kàwé débi tẹ́yìn ń kàdé, ẹ kẹ́kọ̀ọ́ débi tẹ́yìn ń kàdé rádà, wọ́n tún wá train yín lọ́dọ̀ àwọn òyìnbó táwọn kì í gba ìròrí tó ti dọ̀tí tó ti dípẹ̀ta. Ẹ̀yin lẹ́yìn náà tún wá dé èdè sọ́n tó takò ẹ̀sìn wa, so káwọn èèyàn máa wò yín because you are a doctor, PhD holder, kò lè work. Sheikh Adam lọ́dọ̀ wà lálẹ́ àyìn wà ras, àmẹ́yìn tẹ́ ẹ fẹ́ máa fi bàbá oníbàbá cash out yìí, tẹ́ ẹ kàn fẹ́ máa fi wọ́n tajà tí ò ṣe yìí, ẹ ṣàpọ́nlé bàbá yẹn. Like seriously, ẹ ṣàpọ́nlé Sheikh Adam. Àbí irú kí ni ká pè eléyìí nísìn?
Ẹ irú kí ni ká pè yẹn? Abáwọn ṣe tẹ̀ ń ṣe yẹn kò make sense o, wallahi alazim, kò make sense. Ṣé ẹ̀dá mọ̀ ọjọ́ tí wọ́n kú? Ìjọ wo ni ẹ gbé writing yẹn jáde àtijọ́ tó kọ́ síbẹ̀ pé date báyìí làwọn kú ní aago 11:30 gẹ́gẹ́ ní ọ̀ǹdì báyìí níjọ́ báyìí láàyè báyìí? Àwọn òpin tọ́lọ́run fi jọ́ lọ́hùn yẹn. Ànábì kò mọ, ẹnìkan kò mọ rí tẹ́lẹ̀. Èyí tẹ́mọ̀ wá tẹ́mọ̀ á tanra yín. Imam Ghazali kan ó ní kinní kan, ó wá di rẹ̀, ó wá fi note kan lẹ̀, gbogbo wa làwọn wọ́n wọ́n yẹn kò í ṣe ẹ̀sìn wa. Ṣé ká láwọn ẹ̀dẹ̀kọ́ lọ́lọ́run rán sí wa? Lókun ìgbà tẹ́ ẹ bá mọ̀ yìí pé wúruwúru ilẹ̀ ìwúbẹ́ lè máa fi polówó àwọn bàbá yìí fún wa, ẹ dànù. Ànábì gan ni látòtòrò ni ẹ mọ́ yìn mí lẹ́yìn àyìnjú. Ẹ lè yìn bàbá láìṣẹ̀ mọ́ pẹ̀lú láìṣẹ̀ mọ́ kí n tí ì ṣe tiwọn mọ́ wọn náà. Wọn kọjọ́ tó fẹ́ kú kàlẹ́ bọ́nà ti rí, ta ló fi mọ̀ wọ́n? Nígbà tí Ọlọ́run bá àlékè ọlá ń sọ fúnra rẹ̀, ẹ̀mí kan mọ́dà tẹ́kisì bùkárà, kí ni ó ṣẹlẹ̀ sí ẹ lọ́la? Bàbá ta ló mọ̀? Òkè tí wọ́n á chúùsì láti kú sí Nàìjíríà nígbà tó ọmọjọ́ tí wọ́n kú kẹ́kọ́ kó fi mílẹ̀ ń bì. Ẹ̀ mọ́ tẹ̀ ń ṣe. Tó o bá ti ṣe sọ́nà, wàlọ́hì, kó o jẹ́ professor, wàá mọ̀ sound stupid ni o. Àbí tó bá fẹ́ máa fi kéwù tiẹ̀ support ẹnìkan tí ò ní ìtumọ̀ nú ẹ̀sìn, wàlọ́hì, wàá mọ̀ sound stupid. Ẹ Dr. Awal, apèyìn ṣàkíyèsí nìyẹn. Èyí tẹ́ ṣe yìí kò pọ́n ìwé ẹ̀rí tó wà lọ́wọ́ yín àti Kùránì tẹ́ ṣe tú. Àfi tá pé tukutu lẹ tú síbẹ̀ fáwọn mùsùlùmí ló kù. Afẹ́ mọ tẹ́ tú síbi fáni àfìnẹ́yìn, àdẹ̀fẹ́ mọ ibi tẹ́ tú síbi wa ma tadri nafsun bi ayyi ardin tamut. Ẹ̀mí kò mọlẹ̀ tí ó kò mọ ibi tí ó kù sí. Ǹjẹ́ ní pé o ò ní mọ̀ ń pẹ́? Ẹ jẹ́ kó ń bí eléyìí lẹ ti mọ́ o. Ìmọ̀kànlé eléyìí tẹ́ ń bá kiri o, kàn wọ́n mọ̀ jánu kiri lásán o. Sheikh Adam ala al-ayni wa ras. Ṣé kọ́nà bá wa kẹ́ wọn? Ya Rabbana ya Ilahi ighfir li Shaykh al-Aluri alhiqhu bi salihina fi zumratil mursalina. Salamu alaykum.